Most of us wà láti rí ọ̀rọ̀ kan tí Chief Imam Ògbómọ̀ṣọ́ sọ, and mo gbọ́ fídíò yẹn, mo rí pé yes, everybody ló ní freedom of speech, but ìwọ̀nba la lè jáde, la lè sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo máa mú ọ̀rọ̀ Iran mọ́, because ṣe rí Islam, wọ́n póríṣiríṣi. Ìtorí ẹ̀ lẹ́ṣẹ̀ rí wípé àwọn tí wọ́n ń fight Habibullah lórí Sheikh Habibullah, kọ́lọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ̀ bá wa fún wọn ní àlàáfíà ara. Àwọn Tẹ̀bílíkì wà nù wọn, àwọn Sheikh wà nù wọn, àwọn Sunni wà nù wọn, àwọn Salafi wà nù wọn. Muslim ti ní different branches, and that's why máa ń sọ fáwọn èèyàn pé mi ò sí lẹ́ní club kankan yàtọ̀ sí pé mùsùlùmí ni mí. Lẹ́yìn pé kí n ṣe five pillars of Islam, kí n kírun, kí n yọ sàká, kí n lọ sí, lẹ́yìn yẹn, má gbé pé ẹ̀bá nàbí nìkan ṣe ṣe lé ànábì ló ṣe bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam, kọ́lọ̀ bá wa kẹ́, kọ́lọ̀ bá wa gẹ̀ ẹ́. Ohun tí n bá lágbára láti ṣe, mo máa ṣe. Nǹkan tí wọ́n ń ṣe nílùú mi, mo máa ṣe. Ẹ lè gbé religion, ẹ lè gbé culture àwọn kan wá kẹ́ni pé máa sọ fún wa wípé báwọn bí ṣe ṣe nìyẹn. Wọ́n ti manipulate a lot of things. Ìtúrẹ̀ lẹ ṣe rí ọ̀rọ̀ tí Chief Imam Ògbómọ̀ṣọ́ yìí ń sọ. Wọ́n ní láti arrest Chief Imam Ògbómọ̀ṣọ́, because I have seen different people calling, they have to invite him ni, torí ọ̀rọ̀ tó sọ, yes, ọ̀rọ̀ tó sọ weight, only weight díẹ̀, but kò sẹ́yàn tó kì í ṣì sọ, ọlọ́mọ àyẹ̀ká ṣì sọ. Because Chief Imam Ògbómọ̀ṣọ́ is one of the imam tí mo like, bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọ̀rọ̀ kan wà kéèyàn fẹ́ máa figagbága pẹ̀lú ọba ilẹ̀ Yorùbá, kò lè ṣe bẹ́ẹ̀ fún emir torí pé ó jẹ́ mùsùlùmí. Tọ́ba ìlú Yorùbá kì í ṣe mùsùlùmí yẹn ò ní kò rí fín. Ọmọ Yorùbá ni, Yorùbá ni, ó jẹ́ gbọ́dọ̀ pọ́nlé gẹ́gẹ́ bí ọba. But everybody ló ti ní freedom títí ẹ̀ ń sìn. But tó bá wá ń sọ wípé àwọn ọmọ ọjọ́ ẹ nídìí nǹkan, ó wá lọ bá government, government wá ń sọ fún ẹ pé òun ò ṣe wá ní wàhálà máa ṣẹlẹ̀ ní o. Ah, nínú ìjọba lórí yẹ wọ́n máa gbé ẹ̀. But èmi believe pé wọ́n ní lákọ́kọ́ ní láti invite ẹ̀, kó issue statement, kó dẹ̀ kọ agreement pé kò ní sí wàhálà. Tí gọ́ọ̀mẹ̀ bá sọ pé òun ò fẹ́ bìkan, this is a circular state. Sí tó bá sọ fún ẹ wípé nǹkan báyìí ni, ta ni Chief Imam Ògbómọ̀ṣọ́? Ta ni? Kò jámọ́ nǹkan kan ju pé jẹ́ Chief Imam lọ. Kò sí nǹkan tó lè ṣe fún, kò sí nǹkan tíjọba ò lè ṣe fún tó bá rúfin, tó bá wà lórí right ẹ̀, no problem. But pẹ̀lú statement yìí, statement yẹn ní weight díẹ̀. Fáwọn èèyàn tí wọ́n ti gbọ́ statement yẹn, ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state, so gbogbo yẹn ẹ má gbé débi, ẹ má gbé débi, kò lè sálàáfíà. Àwọn jọ̀mọ́ àtẹ̀mí ò ní gbà. Abẹ́ lo ìjà.
Now, ṣe iná ẹ̀ rí i pé ọ̀rọ̀ yẹn ní weight díẹ̀ for you to make this kind of statement publicly? Tí àwọn ìjọ ẹ bá sọ wípé nǹkan báyìí lọ fẹ́, àìmọye different people tó máa sọ pé nǹkan báyìí, tí kò máa sọ pé nǹkan tó àwọn fẹ́ lélẹ̀. Government ní kí wọ́n san tax, different people ń pariwo pé wọn ò ní san tax. Tí sáà yẹn bá tó bá ti wọ òfin, wọn ò jẹ́ mùsùlùmí, ò jẹ́ mùsùlùmí, kò sí èyí tó kàn wọ́n pẹ̀lú títí ẹ̀. Ṣùgbọ́n gbà yín kẹ́ ṣe sàríà ni, tọ́lá gbà yín kẹ́ ṣe sàríà, kí lẹ fẹ́ ṣe? And ọ̀rọ̀ sàríà law yìí sì ló cause problem all over the world. Iran sì, ẹni tí ó jẹ́ spiritual leader wọn tí wọ́n pa ń sìn, Ọ̀yátọ́lá àbí kí ló ń jẹ́, that man, before 1979, before kó tó di pé about 40 something years ago or 50 years ago, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn múra ní Iran ni? Ṣebí wọ́n wọlé sí wọn lára náà ni, wọ́n hijack kìíní yẹn mọ́, wọ́n hijack country yẹn lọ, bí wọ́n ṣe fẹ́ hijack UK sí àti ní Nàìjíríà sí, because ní Nàìjíríà there are some part of this country, even in South West. Ẹ wọ lọ sí Ìlọrin, ẹni tó fẹ́ ṣe ẹ̀sìn ní ò lè ṣe ẹ̀sìn ẹ̀gbádùn torí pé àwọn mùsùlùmí wà ń bẹ̀. Ẹ máa complain, àwà tolerance, accept ẹlòmíì tí nìkan lẹ fẹ́ kọ́ accept. Mo fẹ́ kọ́kọ́ fẹ́ play video kan fún yín. Ẹ wo bí Iran kọ́kọ́ ṣe rí, ẹ bó ṣe ń múra ní Iran tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ká wo fídíò yẹn.
Now, ẹ wo àwọn ẹni yìí sìn. This is before 1979. This video tẹ́ ń wò before 1979 Islamic Revolution. Ṣé ẹ mọ àwọn èèyàn tí wọ́n máa padànù lórí nǹkan tó fẹ́ tó ti achieve mẹ́ẹ̀? Ẹ wá dúró àwọn èèyàn tó máa destroy. Yes, America, tí wọn bá ti gain anything, everybody ló mọ̀ pé they are devil too, but ẹ jẹ́ ká sọ reality. Ẹ kàn imagine àwọn tó ti wà báyìí tẹ́lẹ̀, tí wọ́n ń borí, tí wọ́n ní kankan, tẹ̀jẹ̀ dédé gbé òfin òní ìdè pé Islam ní, tẹ change flag wọn, tẹ change so many things because of religion. Tí UK ò bá ṣọ́ra, UK máa di bí Iran ṣe rí sìn. Bí Iran ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀ kí àwọn kan tó wá Islamize wọn. Bí Iran ṣe rí tẹ́lẹ̀ lé fídíò tẹ́ rí kó tó di pé wọ́n Islamize wọn. Ìtúrọ̀ èmi máa ń sọ fún wa ní country pé tẹ́ bá ti rí àwọn sheikh àbí àáfàá kankan tó ń preach in a way tó jẹ́ pé ó lè cause violence, they supposed to call the person to order. Tó o bá yẹ ti gbọ́, kọ́ mú kọ́ tì mọ́lé, kọ́ jẹ́lẹ̀. Ìtúrọ̀ èmi sọ wípé àwọn tó wọ́n ń call on Imam Ògbómọ̀ṣọ́ pé kọ́ arrest ẹ̀, wọ́n tí ní láti arrest ẹ̀. This is the first time tí mo máa rí ọ̀rọ̀ tó weight báyìí lẹ́nu ẹ̀. And to me, he's an educated person. He's supposed to know more, more better. You can't say because you have your freedom of speech, you cannot say anything as you like. So ẹ kàn imagine bí Iran ṣe wá rí nísìn. Ẹ wo Iran nísìn, ẹ wo bí Iran ṣe rí nísìn, ẹ kàn wo bí Iran ṣe rí. Just see them. Wọ́n stop clubbing, wọ́n stop pé wọn ò lè mọtí ta, wọ́n stop every garden thing, wọ́n stop pé Muslim gbọ́dọ̀ jẹ́. Ẹ wo crisis tó máa wáyé kó tó change wọn from before 1979 and now. Ẹ wo àwọn èèyàn tó máa ti padà nù. Kò sẹ́yìn pé máa wà easy káwọn èèyàn bá wọn kọ́ accept Islam bẹ́ẹ̀ yẹn ni. Ṣe rò pé máa wà easy ni? But wọ́n wọlé sí wọn lára díẹ̀díẹ̀ ni. Ìtorí àwọn UK ní láti wà very careful. Àwọn UK ní láti wà very careful, torí mo wo fídíò kan recently ní online téèyàn kan ń jẹun nínú train, tó wá sọ pé torí pé ó gbàwẹ̀ kẹ́ni yẹn stop láti máa jẹun. Ẹ wo mentality yẹn, UK ní o. So àwọn UK ní láti wà very careful, wáyé ní láti wà very careful ní Nàìjíríà náà. Ẹgbẹ́ everybody láyè kó ṣe ẹ̀sìn ẹ̀. Ètò ẹ̀mí sọ wípé má gbé àṣà kan wá bá mi, ẹ àbánàbí ṣe ń ṣe lélẹ̀, torí ànábì lọ fi ń kẹ́wọ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun lọ fi ń kẹ́wọ́, ànábì lọ fi ń kẹ́wọ́, ànábì pé níwà. Àmọ́ àwọn ọ̀rọ̀ tó ti kọ́ ló jẹ́ káwọn èèyàn máa wò pé ànábì is a very complete man from God, but a lot of ọ̀rọ̀ ló ti attach mọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó jẹ́ káwọn èèyàn máa rí ànábì gẹ́gẹ́ bíi pé ah, ṣánábì náà lélẹ̀. So to me, ọ̀rọ̀ Iran yẹn, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé àwọn ni wọ́n ti àwọn tó wá Islamize wọn nìyẹn ló ti kọ́kọ́ hijack country wọn mọ́ ọlọ́wọ́, wọ́n fẹ́ gba nǹkan wọn padà ni. Trump jẹ́ support wọn, and that's the reason why tó ṣe ń jubilate nígbà tí wọ́n kọ́kọ́ pa spiritual leader wọn, and I'm not happy with that. But ẹ̀yin náà ẹ kàn rò pé before kan tó change wọn, báwọn Iran ṣe rí time yẹn, kọ́ wá change wọn sí kínní, ẹ wo process yẹn, ẹ wo àwọn challenges tó máa pass through, ẹ wo àwọn èèyàn tó máa pa, tó máa gbógun tí wọ́n pé sọ àwọn ògbà tó jẹ́ tó máa jẹ́ silent wọn, ẹ máa dún èèyàn tó máa ti padà nù ní. Àwọn mùsùlùmí, àwọn most of mùsùlùmí èmi tó yẹ pé ìpànìyàn jẹ́ wọ́n lójú. Ẹ lọ wo gbogbo the whole world country, Islam country ní war ní every time. So we need to understand that. So to me, Chief Imam Ògbómọ̀ṣọ́ ní láti ṣe jẹ́jẹ́. Tó bá ní wọn fún yín ní nǹkan, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí ẹ bá sòkè dílẹ̀, wọ́n máa tì yín mọ́lé ni. But èmi believe pé ọ̀rọ̀ yóò tí ì tó pé kọ́ arrest Chief Imam Ògbómọ̀ṣọ́, kọ́ invite wọn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan báyìí ni. You can't make this kind of statement outside. I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.